Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Lẹ́nìí níbí à ń premiere movie Senami. Mo fẹ́ kí ẹ̀yin tèmi kẹ́ look out fún movie yìí, Senami. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní kété tí bá ti drop movie yìí, màá fẹ́ kẹ́ lọ bá mi wò ó.
Owó campaign APC àti PDP, ọwọ́ ẹ̀ ló wà.
Ẹ jọ̀ọ́, without apologies to anybody here and all the cameras in front of me, I am proudly obedient. Hello, thank you. So, my friend Zainab Bakri, I am going to be launching our movie. But as a Labour Party personnel, we don't mention amount outside because we know they give shishi. But you're exempted.
Go and ask.
You're my friend.
Go and ask.
On behalf of Peter Obi, yes, obedient child, I'll support your movie with 200,000 naira, okay?
Go and ask about.
Aṣẹ́wó ẹ̀ bá ń kọjá fún sìn.
Bá mi dìde lórí ẹsẹ̀ ìfẹ́ tí a can stand up. Jọ sísá mi, ta ni yín tẹ̀lé dìde fún? Ẹ dìde, ẹ dìde.
Mummy, ọmọ yín ló ṣe nǹkan lónìí. Mummy, ẹ bá mi dìde.
Ẹ kú gbogbo ẹ̀ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ni Bakare Zainab Ọpẹ́yẹmí Olúwa. Lẹ́nìí níbí à ń premiere movie Senami. Iṣẹ́ yìí, ó jẹ́ iṣẹ́ kan tó mú mi lọ́kàn gan ni. So mo wá wò pé okay, kí ni mo fẹ́ ṣe nígbà tí mo ríru opportunity láti ríru story báyìí, kí ni mo fẹ́ ṣe? Mo wò pé okay, tí bá fi ṣe sinimá, màá láti fi kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́, àwọn tó jẹ́ wípé nínú ilé wọn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tí wọn kì í rẹ́ni ro tí wọ́n fún, tó yẹ pé wọ́n máa kọ̀ wọ́n pé okay, àwọn fẹ́ kú sínú silence yẹn, àwọn ò fẹ́ sọ̀rọ̀ síta. Mo wá wò pé okay, báwo ni mo ṣe lè ṣe é? Mo wò pé kí n sọ di sinimá. Torí ẹ̀ mo fẹ́ kí ẹ̀yin tèmi kẹ́ look out fún movie yìí, Senami. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní kété tí bá ti drop movie yìí, màá fẹ́ kẹ́ lọ bá mi wò ó.
Ọpẹ́ yẹn ní ọmọ Bákàrè. Ó ní àmọ́ ọpẹ́ wà wá. Ọ̀gá ògo ẹ̀, kábíyèsí. Sọ pé who is greater than Jehovah, Lord divine?
Thank you very much. Mo kí wa lẹ́ẹ̀kan sí àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń dé, tí a rí pé traffic ló mú wa mọ́nà, àbí tá a ò wí pé ó wù mí kí n dé bíbá ìlágo 5 sí 6, nítorí pé ìfẹ́ tí mo ní sí Zainab ó pọ̀ jaburẹtẹ. Orúkọ mi ò ní padà, Ọlátayọ̀ Amọ̀kadé èké Ìjẹ̀bú. Mo sọ síwájú lẹ́ẹ̀kan sí pé èmi lọmọ nígbó má dé má dé, èmi lọmọ nígbó má wọ̀ má wọ̀, àjòjì tó bá wọ bẹ̀ wọ́n á fi ṣe kíni ó dọ̀dọ̀ àwọn àtàwọn ní Kòròdú. Àwa lọmọ aṣẹlẹ̀ gẹ̀gẹ̀ bí ọmọ tí ò ṣe kíni tí òróbìnrin rí wọn, nítorí pé ọmọ olùkòsó àtọ ọmọ olùsọlá orúkọ ìbéèrè ọmọ mẹ̀mú mẹ̀mú. Mo rí màmá mi dáadáa, màmá lálùbáríkà tó máa ń pè mí nígbà gbogbo, Ìjẹ̀bú márùn-ún, àwa náà ti di orúkọ nígbà kan rí. Mo kí màmá Ereko, ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ bí wọ́n ṣe dé sí àárín wa. Láti máa bọ̀ láti lè sọ stress tóun náà go through wípé being on that set, because 4 days ló lò ní location, àyè ọ̀tọ̀ rẹ̀. Nkechi Blessing, ìwọ́dà ṣáìkẹ̀, ẹni tó ń ta dídò máa ṣáì kí ló dé tó kù bọ́sibítà rẹ̀. Àbúrò mi n máa nídìí kan ohun torí tí bá sílé torí ìyàwó mi ẹ sọ pé.
Oh my God. Ṣé Yorùbá ni kí n sọ àbí English? All right. First and foremost, I'd like to thank everyone here present. Thank you all for coming out for Zainab Bakare. We appreciate you all so much. And talking about Zainab the movie, it was so much effort put together to make the movie. And I am very sure we made magic, and we can't wait for you all to see it once it's out. Okay. I never knew I was shy until this point. Okay, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ kálẹ̀, kú jókòó, èmi ọmọ yín Nkechi Blessing Sunday, ẹ ṣé tẹ wá, Ọlọ́run á pọ́n yín náà lé. Movie tàwa premiere lẹ́yìn Senami, ó dùn gan torí gbogbo ipá ta fi sínú ẹ̀, gbogbo energy, gbogbo strength. So ẹ jọ̀ọ́, tí movie yìí bá ti jáde, ẹ bá wa wò ó, kẹ bá wa sọ fún àwọn èèyàn pé kó jọ̀ọ́ kó wo Senami, ẹ máa gbádùn ẹ̀. God bless you, right? Thank you.
Ẹ̀rù ti bá wò pé àṣé mo tún máa launch ní èlò gan mo gbà lórí production, ṣùgbọ́n now à ń lọ síbi launching ẹyọ kan tí mo máa fi sọ pé kí Alhaji Saoty Arẹwà kí bandmate kí wọ́n lọ set up báyìí. Lọ́ọ̀tì ẹ̀yọ kan ni màá máa kọ́kọ́ ṣe. We want to do introduction láti lè jẹ́ kí gbogbo ẹ̀ balance ìyẹn lọ́dọ̀ Alhaji wa Saoty Arẹwà. Àkọ́kọ́ sísítà mi tí mo máa pè, mo lè pè wọ́n ní mọ́mì mi, ẹni àtàtà, ẹni téèyàn máa ń fẹ́ rí ni, ẹni tí mi máa ń pè tó máa ní Ìjẹ̀bú márùn-ún, màmá ẹ ló kú lóòótọ́, ó ti dọmọ òrukàn. Every week Friday ni wọ́n máa ń send owó sí àkáǹtì mi. Ẹ bá ń fún ọ ní àtẹ̀wọ́, àwọn náà ní Honey Glow, wọ́n wà láàrin wa. A round of applause for Honey Glow in our midst today. Ẹ bá ń fún ọ ní àtẹ̀wọ́. Honey Glow, ẹ ṣé gidi gan fúngbà gbogbo yín. Honey Glow lẹ́ni àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ súnmọ́. Ojú máa ń ti mọ́mì mi. Ẹ káalẹ́ mà, ẹ kú jókòó mà. Mo gbàgbé kí n sọ fún yín pé orí tí mo máa fi para sùn lálẹ́ yẹn.
Bàbá bá sọ etí ẹ̀ náà, bàbá bẹ́ẹ̀ èrè àmì. Ó jọjú kejì ní blessing o. Àwọn ṣẹ́gun màrí ìdòpọ̀ kí ẹ dáadáa. Kò lẹ́nu lọ́dọ̀ wa rẹpẹtẹ wá. Bámi tọ́jú kíkì, ọmọ bàbá rẹ̀ o. Bámi tọ́jú kíkì, ọmọ bàbá rẹ̀ o. Kíkì yẹn lóní tèmi, mo kí ẹ kí ẹ òkìkí. Aláàánú ni aláàánú ni orí. Kíkì Èdùmàrè sọ̀rọ̀ ẹgbẹ́ yọ ọwọ́ àjọ pẹ́. Hallelujah. Hallelujah. Ẹ bá mi tọ́jú ẹ̀ yọrí bàbá ṣògo. Bàbá mi ní bẹ́ẹ̀ ènìyàn rere.
Ọjọ́ mo máa rí bá rí bá mọ́ rí bá lọ́wọ́ Elédùmarè èèyàn bọba tí ń bẹ kí bẹ́ẹ̀ ẹbẹ́ tó máa bẹ. Ọba lẹ́nà ọba lẹ́nì mi bóun náà lọ́bọ̀ làmọ́rí marí àlàmọ́tọ́ marí kó wá. Mo máa rí bá rí bá jẹ́ kó máa bẹ.
Ẹ bá ń kára bí ká o, Zainab. Àmọ́ bí ọ̀dà rẹwà lóbìnrin, ọmọ kan bí ẹgbàá gbé ètò olóríire ọmọ ni. Ìwọ kúkú lẹ́ni ọkùnrin kò lọ́nà o, tọ́ni bẹ́lẹ̀ ò bá jáyẹ ni a sì jalè ẹni. Ọmọ Bákàrẹ̀ náà ni wọ́n ń pè èyí lọ́wọ́lọ́wọ́ ẹbí bá pèrè àkọni a sì fi dá lálẹ́ gàràgà. Ẹ̀pẹ́ o, ẹ̀pẹ́ aláwọ̀ ògùn mọ́dé ẹ̀dẹ́. Ọmọ mi níwájú odò lẹ́yìn òde èrè ọmọ mẹ́dú àrọ̀ òmù. Àrọ̀ òmù abẹ́bẹ̀ gúnyán o. Ilé ọmọ mo lè jẹja. Ilé ọmọ mo lè jẹ ẹ̀yàn. Ebi bẹ́ẹ̀ ni sẹ́ni àwọn bàbá rẹ̀ kankan.
Àbíkẹ́ Adé. Àbíkẹ́ Adé, mo ní ọmọ adákọ̀ ọ̀jọ̀kọ̀ ọ̀jọ̀ gbéra lẹ́kọ̀ọ́ ní ìdè bá pèrè akọni àfidá lálẹ́ gàràgà. Àbíkẹ́ Adé Zainab ọmọ Bákàrẹ̀ mẹ́bí wà mọ̀ pé òun ẹgbẹ́ ọmọ alárò ọmọ ogun mọ́tẹ́jọ́ ọmọ akpẹ́jà yẹn já. Ọmọ akpẹ́jà yẹn já, ọmọ àgbà kọ̀ọ̀kan yẹn kọ̀ọ̀kan náà kò rí kí ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gángan. Mẹ́bí sinimá ní sinimá tó fẹ́ gbé jáde táwọn ṣe premier lọ́jọ́ tó ní o. Bákàrẹ̀ Zainab, mo ní ọmọ gbéra lẹ́kọ̀ọ́ dìde ẹ pé ẹ̀pẹ́ ló lẹ́ja, ẹ̀pẹ́ ló lẹ́ja, ẹ̀pẹ́ ló lẹ́ja, ẹ̀pẹ́ ló lẹ́ja, tìrọ́kọ́tẹ̀gàn kọ́ o, tìrọ́kọ́tẹ̀gàn kọ́ o. Ẹ̀pẹ́ ló lẹ́ja, ẹ̀pẹ́ ló.
Àmọ́ bí ọjọ́ rẹwà lọ́kùnrin, ọmọ kan bí ẹgbàá gbé lórí ọmọ ni. Ẹ̀pẹ́ o, ẹ̀pẹ́ ọlọ́rọ̀ ògùn mọ́dé ẹ̀dẹ́, ọmọ ẹgbẹ́jẹ́yẹjá. Ọmọ bí kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan náà kọrí kí ilé àwọn bàbá rẹ̀ kankan. Mo ní ọmọ dákọ̀jọ̀kọ̀ ọ̀dọ̀ owó onírẹ̀lẹ̀ ọtí mọ́kànlí. Sàùtí o, ọ̀ọ́nì tètè kú torí mo rọ́jò ọ̀la lójú rẹ̀ kankan. Mo ní ọmọ dákọ̀jọ̀kọ̀ ọ̀dọ̀ àbùkù oníkọ̀ ọ́ ṣebí tútù tútù là balẹ̀ olúwẹ̀rí. Ilé ayé rẹ̀ tutù fọwọ́. Àtútù fọlá ò ìgbóná oníyẹlẹ rẹ̀ wà tó rẹ̀ ọmọ òkè yẹlẹ rẹ̀ kàn mú omi.
Àbíkẹ́ ooo. Ọmọ bẹ́gẹ̀rẹ̀ máa ń dá mi lóhùn tèmi, èé ti ṣe tó lè mọ̀ kí gbogbo ara jẹ́ mi nígbèjò mẹ́jọ. Bákẹ́rẹ̀ mẹ́bí súnmọ́ ní làmọ́ sẹ́niyàn nígbókèrè kọ́mọ dídùn ọbẹ̀ láéláé. Ẹgbẹ́ ọmọ aláàrọ̀ ọmọ ògún mọ́dẹ́dẹ́ ní sẹ́lẹ̀ àwọn tó bí ọlọ́mọ gángan. Èmi ọmọ mọ́ ní dédé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ kí n mọ kí Sàòtí Arẹwà. Sàòtí Arẹwà bàbá mi ọmọ ilé ẹ̀bẹ̀ ẹgbẹ́ ọmọ alárò ọmọ ògún mọ́dẹ́dẹ́ ọmọ pẹja yẹja ọmọ pẹ kọ̀kọ̀ yẹn kọ̀kọ̀ ọmọ onígi mẹ́ta pẹ̀jù lẹ́kí ní porí kí àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọ̀kan ní sowó, ọ̀kan ní sòyún, ìkẹta ní sọ̀lárí bàbá sọlé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ onídàá máa jẹgi, ọmọ onídàá máa jẹ èèyàn, ọmọ ẹgẹsí lọ́sàn máa dè bọ́bá dòrú náà porí kí àwọn bàbá tó gbé bí yín lọ́mọ ẹgbẹ́.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.